Dá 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 tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀, wọ́n fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́ má má fi ní dùgbẹ́dùgbẹ́ má pa mí o, àbùmọ̀tán. Alóhùn gbogbo lọ́wọ́. Alárágbá ìdá, àfinidára fi mí dára. Dákun wá fi mí dára. Àbùmọ̀tán. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀. Alóhun gbogbo lọ́dọ̀. Alárágbá ìdá, àfinidára fi mí dára ire. Fi mí dára ire o. Lọ́dún lọ́dún, àtúrí ẹni sùn. Àtúrí ẹni tí ó sàn ṣe. Ọba. Ìwọ ló dá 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 tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀, wọ́n fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́ má má fi ní dùgbẹ́dùgbẹ́ má pa mí o, àbùmọ̀tán. Alóhùn gbogbo lọ́wọ́. Alárágbá ìdá, àfinidára fi mí dára. Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ o. Àtúrí ẹni tí ó sàn ṣe. Àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń ké tẹnu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkùnkùn ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán, ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀. Alóhun gbogbo lọ́dọ̀ o. Alárágbá ìdá, ọba alára, ọba alára fi mí dára ire o. Lọ́dún lọ́dún lọ́dún. Àtúrí ẹni òsùn ṣe o. Ọba. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́ má má fi ní dùgbẹ́dùgbẹ́ má pa mí o, àbùmọ̀tán. Alóhùn gbogbo lọ́wọ́. Alárágbá ìdá, àfinidára fi mí dára. Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ o. Àtúrí ẹni tí ó sàn ṣe. Àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń ké tẹnu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkùnkùn ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán, ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ.
Èdùà onísábàbí rẹ̀, wá fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́ má má fi ní dùgbẹ́dùgbẹ́ má pa mí o, àbùmọ̀tán. Àlóhùn gbogbo lọ́wọ́.
Alárágbá ìdá, àfinidára fi mí dára.
Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ ọ́.
Àtúrí ẹni sùn.
Àtúrí ẹni tí ó sún ṣe. Àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń ké tẹ́nu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkúkú ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán. Ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Àbùmọ̀tán.
Ọba tó lóhun gbogbo lọ́dọ̀.
Alóhun gbogbo lọ́dọ̀ o.
Alárágbá ìdá, àfinidára fi mí dára ire.
Fi mí dára ire o.
Lọ́dún lọ́dún, àtúrí ẹni sùn.
Àtúrí ẹni tí ó sàn ṣe.
Àbùmọ̀tán ọba, Ayé mi má dàrú o.
Ọba. Ìwọ ló dá dáadáa tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀, wá fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́ má má fi ní dùgbẹ́dùgbẹ́ má pa mí o, àbùmọ̀tán. Àlóhun gbogbo lọ́wọ́.
Alárágbá ìdá, àfinidára fi mí dára.
Dákun wá fi mí dára ire o, mo bẹ̀ ọ́.
Àtúrí ẹni sùn.
Àtúrí ẹni tí ó sún ṣe. Àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń ké tẹ́nu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkúkú ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán. Ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sọ. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù. Àbùmọ̀tán.
Ọba tó lóhun gbogbo lọ́dọ̀.
Alóhun gbogbo lọ́dọ̀ o.
Alárágbá ìdá, àfinidára fi mí dára ire.
Fi mí dára ire o.
Lọ́dún lọ́dún, àtúrí ẹni sùn.
Àtúrí ẹni tí ó sàn ṣe.
Àbùmọ̀tán ọba, Ayé mi má dàrú o.
Ọba. Ìwọ ló dá dáadáa tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀, wá fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́ má má fi ní dùgbẹ́dùgbẹ́.
Ọ̀kàrà òkùnkùn ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán. Ọ̀rọ̀ pọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Ààbò máa tán.
Ọba tó lóhun gbogbo lọ́dọ̀.
Alóhun gbogbo lọ́dọ̀ o.
Alárágbá ìdá, àfinidára fi mí dára ire.
Fi mí dára ire o.
Báyìí ṣe ń jó báyìí báyìí ṣe báyìí.
Ìrà bàtà tọ̀nàtọ̀nà, ìrà bàtà tọ̀nàtọ̀nà.
Ìwọ ló dá dáadáa tó dá ohun gbogbo sáyé. Èdùà onísábàbí rẹ̀, wọ́n fàyè mi ṣe sábàbí rẹ̀. Ojú pọ́n kókó má má fọ́, ọ̀gẹ̀dẹ̀ pọ́n kókó má má rọ̀. Ọ̀rọ̀ fi ní dùgbẹ́dùgbẹ́, fi ní dùgbẹ́dùgbẹ́ má fi ní dùgbẹ́dùgbẹ́ má bọ́.
Ó yá bàbá o, bàbá àti lọ, ó yá, ó yá.
Dákun wá fi mí dára ire mọ̀ bẹ́ẹ̀ o. Àtúrí ẹni tí ó sọ ṣe, àbùmọ̀tán bá o. Orí adẹ́tù o, ìyẹn ń pètè àrán. Orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba. Bọ́kàrà ń kétẹ́nu rẹ̀ ń bẹ́jẹ̀ o. Ọ̀kàrà òkùnkùn ní dákẹ́.
Honey, tètè now, we're running late.
Ohun tó ń dùn ní.
Ah, I'm coming.
Hey, beautiful people. Okay, so Ayomide is here. Ayomide is angry because it's daddy and mommy's affair today. We are not taking Ayomide. So Ayomide, say hello to my people. Ah, my baby is here. My boo. My sweetheart. We are heading out. Check out my boo. My gentleman. He is angry because my makeup took long. All right, we are setting out. Look at us.
Let's go. Come on. Ṣé òun pa ti pẹ́ ni?
Níbi mi láì bó ṣe é ṣe yẹn, ó dẹ̀ wá rúnjú pọ̀ bí ìgbà tó jẹ́ pé mò ń force ẹ̀ ni. Ṣé kò dùn mọ́ ẹ ni? Ṣé ò like ẹ ni?
Mi ò like ẹ.
Máa post ẹ sí àwọn èèyàn máa ní hàn án, it's so cute. I tap, I tap, I am next. O ò like gbogbo àwọn compliments yẹn.
Wo wo wo, fi compliment sílẹ̀. Kí ló dé? Ṣé gbogbo ayé ló máa mọ̀ pé a fẹ́ jáde ni?
Ah, baby, ọ̀rọ̀ tá à ń sọ yìí, internet struggle ni. A gbọ́dọ̀ ṣe gbogbo, gbọ́dọ̀ pepepe. We have to paint the picture of that perfect, although we are happy, but ó yẹ kí gbogbo ayé tún mọ̀ pa happy. Nísìnyí mo máa ṣe last video nsìn and I want you to smile. Jọ nítorí Ọlọ́run ò ní ṣe.
Okay, àwọn yá, ah, a ti ń pẹ́, ti ń pẹ́ jàre.
Ẹ ṣojú dáadáa ṣe. Okay, so my baby is here and he has apologized and we are ready to go out. Isn't it cute? Can your husband ever?
Ṣé bá dá wà lálẹ́?
All right, ọkọ mi.
Aya mi.
Ẹ̀hẹ́n, ṣorí tí bá post eléyìí sí àwọn ọmọ ṣe wọ́n wọ́n wọ́n.
Jẹ́ ká lọ ṣe ìlú ọ̀gá jù.
Kò ga jèmi tí mo ti gbọ́n, mo yà wọ very small heel. All right, Bọ́sẹ̀! Bọ́sẹ̀! Àwa tí ń jáde sí tọ́jú ilé kò dé tọ́jú ọmọ mi.
Ṣé mo pé baby mi Ayọ̀mídé, I will surely take care of him.
Babe, she knows what to do.
I know, but let me just say it, eh? Ṣòrí tó bá lóun ò jẹun rọ́ ni ó máa padà jẹun kó méjì ọ̀pọ̀ òbú fún un. Aside that, cartoon púpọ̀, cartoon díẹ̀, ìwé púpọ̀, cartoon díẹ̀, ìwé púpọ̀. Ẹ ṣé, Ayọ̀mídé.
Jẹ́ ká lọ.
I love you, baby.
Ẹ padà síbi ká tí wọ́n ń lọ.
Láti bọ̀.
Báwo lẹ ṣe débí? Àti pé bo lẹ ti rí bọ̀?
Tó o bá gbé gbogbo ẹnu burúkú rẹ sọ̀hún, tí n bá fi ìbọn ìfọ́ orí rẹ, ìbá tí wàá yín o kò rọra dákẹ́ kó má bàa di pé ó rù ẹrù ẹlẹ́rù ó wà fàtiẹ̀ dání ó gbọ́ àbò dáhùn.
Ẹ sà, Gbogbo nǹkan tó bá jẹ́ ó fa wàhálà láàrin àti ẹ lè sọ níwájú ilé nílé yín, ẹ kàn mú bọ́ta. Gbogbo nǹkan tó bá fẹ́ ṣe fún ẹ ṣe.
Ẹ gbọ́ lọ síbi táwọn jọ.
Wọ́n serious o. Ṣe rí nǹkan tẹ gbé tó fèsì mi yẹn, ó yé mi dáadáa. Ní tí tẹ bá fẹ́, ẹ kò sọ, mo ní owó, mo lówó.
Ẹ wò gbọ́dọ̀ ní o, gbọ́dọ̀ ní máa bọ́
gbogbo ẹ pátápátá la máa fún yín.
Orí rẹ burú ni. Dákun dúró, ṣé bẹ́ẹ̀ ni wọ́n ọmọkùnrin ló ṣe gọ̀ tó ni? Ṣé bó ṣe ga kò sọ́pọ̀lọ́ kankan lórí rẹ ni? Ṣé mo jẹ́ mo dún ní bára yín sì wọlé pẹ̀lú bọ́n lọ́wọ́ yín mọ̀ wá fìbọn tọrọ owó ni? Àbí wèrè ni ọ́ ni?
Jẹ́ kó fèsì ẹni tó bá wá, nǹkan tó bá ṣẹlẹ̀ láàrin àti.
Ọmọ Kẹ́hìndé, tí kò fẹ́ dáa fún ọ ni? Àbí kò fẹ́ dáa fún ọ ni, ọmọ Kẹ́hìndé? Èmi ni mo mọ̀ orúkọ rẹ.
Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ṣe ní family mi lélẹ̀, ẹ jọ̀ọ́, ẹ spare family mi, mo bẹ̀ yín torí Ọlọ́run, ẹ jọ̀ọ́.
Mo ń dárúkọ ẹbí kí n ṣàánú ẹbí ti yín, àbí? Ìwọ lè máa sọ̀rọ̀ ẹbí nígbà tẹ́mi ò lẹ́bí kankan tí mo gbójúlé mọ́. Ìwọ ń sọ̀rọ̀ ẹbí. Tí wọ́n dá láì lẹ́bí kí n tó kùn áyìn. Kí ló wà yín lẹ́nu?
Ẹ má bínú.
Ọmọ Kẹ́hìndé, àbí kò fẹ́ dáa fún ọ ni?
Báwo lẹ ṣe morúkọ mi? Báwo lẹ ṣe morúkọ mi? Àwọn akọ́lá ní kẹ́ bá ní family. Ṣe rí bọ́lá ṣe dá Ọlọ́run ló máa ń pín. Ó lè dọ̀la kí family bò.
Ọmọkùnrin, ọmọkùnrin, tí n fi kó hàn yín, tí n bá ti ní oṣù ọ̀gángan mọ́ sọ̀ gangan mọ́.
Ókè àníṣàn kọ̀ọ̀kan, jẹ́ káwa máa lọ.
Ọmọ Kẹ́hìndé.
Jẹ́ káwa máa lọ.
Orí ọmọ Kẹ́hìndé aburú ni. Ọmọ Kẹ́hìndé, bó ṣe jẹ́ kí n máa pariwo mọ́ ẹni bí ọkàn mi, ayọ̀ ọkàn mi. Ọmọ Kẹ́hìndé, kí ló tó ń fi ìyàfẹ́ jẹ mí? Kí ló tó wá sọ mí dẹni tí ò ní nǹkan kan mọ́ nílé ayé? Kò í ṣe bá a ṣe jọ bẹ̀rẹ̀ rí. Ọmọ Kẹ́hìndé, tó mọ̀ mí mọ́ ni.
Ó ti yé mi. Ní ẹlẹ́ bá ti sọ, ẹni gbogbo bẹ̀ ṣe yọ̀bọ yẹn kò yé. Mo ń ṣakọ lórí íńtánẹ́ẹ̀tì ni. Ọ̀rọ̀ follow back kò ní wá lára, àwọn kan máa ń fa akọ sí ni. Máa ti follow yìí back gbogbo nǹkan tó rí láti.
Ẹ máa ẹ jọ̀wọ́, ẹ jọ̀wọ́, ẹ wá bá yín ṣeré àrùn ṣé mo kí mo wá ṣeré ni? Ẹni kò lọ́wọ́ mi, ẹ ti torí burúkú ilé tí òkú ẹ̀ mọ́jà ọ̀fẹ́ fẹ́ kú ni tí ìpa ogun yìí kan lọ́wọ́. Tẹ́ bá ti wá fẹ́ kú, etí bá ti béèrè lọ́wọ́ yín ní kẹ́ ẹ má sọ.
Yes, sir.
Ẹ jẹ́ kí n wá lọ́bẹ̀ sí fẹ́ nísìn. Tó bá jẹ́ nǹkan tẹ́ ẹ fẹ́ gangan nu, yóò wá sí fún yín nísìn. Ẹgbẹ́ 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 ẹ ọmọkùnrin, ọmọkùnrin, má ro ẹgbẹ́ lẹ́rù kó wá fa tiẹ̀ dání o. Mo jẹ́ nǹkan yìí bàjẹ́ wa. Ọmọ Kẹ́hìndé ni mo wá pa. Kó mọ̀ wá di pé yín pa ìwọ náà kí n tó lọ. Ìwọ kan farabalẹ̀, yín tí n bá ti béèrè ní kò kàn dáhùn. Ó gbà bó dáhùn. Kí n tó lọ àrè nísìn, ẹ fún mi ní ọmọ méjì ni mo fẹ́ kà. Kí n tó wá ka méjì pé ẹ tọmọ sí mi, ẹ tọmọ sí mi. Ẹbí.
Bàbá mi ò mọ̀ yín rí. Òfin Ọlọ́run bá ṣẹlẹ̀ rí. Bàbá mi, mo fi gbogbo nǹkan tó pè lábẹ́ àmọ́ mo fi bẹ̀ yín. Ṣé níbi kẹ́lọ́ yẹn fẹ́ báyé mi jẹ́ ni? Ojúkọ ojúkọ èrè lẹ́mú dání yẹn, ṣàánú mi, ẹ̀ ní fojú sunkún ọmọ. Wèrè ní pé yín lọ́wọ́ lọ́wọ́ kí ẹbí ọmọ bẹ̀ yẹn bá mi kọ́ ọmọ mi, ẹ̀ ṣàánú mi.
Ọmọ Kẹ́hìndé, òyìnbó dájú ni ọ. Ìwọ ń fa bí ọmọ bẹ̀ mí. Ọmọ Kẹ́hìndé, kò burú. Kí n tó kù hàn yín, àní sètìnú ìwà ka márùn ní ìsìn bẹ̀rẹ̀ sí ní sọ bí mo ṣe jẹ́ fọmọkùnrin. Bí bẹ́ẹ̀ kọ́, ọmọ Kẹ́hìndé, elérò sùn kí n tó kù hàn yín. Ẹni
Wo mi, wo mi, wo mi, wo mi, bá mi sọ̀rọ̀ ojú mi.
Ọmọ Kẹ́hìndé, ẹ jì.
Tani wọ́n lè sọ̀rọ̀ náà?
Ọkọ mi, Tí mo bí ti pẹ́.
Ẹ mo gbọ́ ẹ.
Ẹ̀ta.
Ọmọ wa ẹjọ.
Ẹni.
Màá parọ́ mọ́ra mi. Mo mọ̀ yín lórí íńtánẹ́ẹ̀tì. Ẹ máa ń bá mi sọ̀rọ̀.
Àwọn. Ọmọ Kẹ́hìndé, ó fẹ́ kí n fọwọ́ ara mi pẹ̀jẹ̀ mi. Ọmọ Kẹ́hìndé, ó sì gbé ọmọ mi, ó sì wá bí ọmọ mi fẹ́ lò mí, ọmọ Kẹ́hìndé. Àbúrò ní burúkú ni wọ́n ní mo ní tí màá ní kó sọ̀rọ̀ kó má sọ kankan tí mo wá sí pọ̀jájú ọbẹ̀ ọmọ ní Kẹ́hìndé. Ó gbé oyún mi, ó gbé oyún mi wá fọkùnrin òpònú akíndandá ní àgọ́ yìí. Òun náà sì gbọmọ lọ́mọ. Òun tún wá fẹ́ kí n fọwọ́ ara mi kí n fi pọ́mọ mi ìnípọ́. Àbúrò burúkú ni yẹn. Ìgbà àkọ́kọ́ tí fojú kan mọ́ mi rẹ̀, ṣé kí wọ́n rí pé mi sọ̀rọ̀ ni? Ṣé kọ́ mọ̀ mi wọ́n rí mi bí apààyàn ni? Ṣé wọ́n rí pé mo wá yọ̀bọ̀ sí yẹn? Ṣé kọ́ mọ̀ mi rí bí ẹni pé mo wá pààyàn ni? Kẹ́hìndé ló dájú. Èmi kọ́ ló dájú, èmi ìṣe ká o. Èmi ìṣe ká, mi ìṣe ká, bàbá àbí ọmọ gidi ni. Ìyá rẹ̀ gbé ọ̀rọ̀ láti inú oyún ní olórí burúkú ni èmi gangan ni mo jẹ́ mi rè wà bàbá ti kú. Àmọ́ ìtọ́jú rẹ̀ sọ̀gbọ́n, ìtọ́jú rẹ̀ lójú yọ̀dọ̀ pẹ̀lú ọmọ. Kò tí ì sọ bó ṣe mọ̀ mí náà. Mọ́kẹ́dẹ́ ọmọ mi náà. Ó dá mi mọ̀, ó rí mi rí.
Èmi sọ bó ṣe mọ̀.
Ẹ tẹ̀lé o! Ọ̀rọ̀! Mo ní mi ò mọ̀ yìí rí.
Àkókò mọ̀ yìí.
Ẹni sáré bọ́lá mi ní mi mọ̀ yìí rí, ẹjọ́ ìṣàánú mi.
Èmi àbò má tẹ̀ nígbà tán.
Kẹ́ni ó pọ̀.
Ẹ gbọ́ ọ, kí ló dé tẹ́ tí wọ́n mú wá sí school?
Ṣọ̀gán Kẹ́ni, ìwọ ni kọ́kọ́ ló wà ní school yìí mẹ́rin. Èyí tó sọ pé wọ́n làwọn ó bí ìbàrẹ̀ jẹ́ kèmí ṣàjẹwọ́ fún mi. Ó mọ̀ pé táwọn bá ti ráwọ̀, wọ́n máa jẹ́wọ́ fúnra wọn. Ṣòro òun bó ṣe wà Ríkì, ìwọ ló wá wá sí school rẹ̀. Bó èmi Fúnbí lèmi wá wá sí school. Ibi tí Fúnbí bá wà ní kò sọ fún mi kémi lọ bá.
Mo ti mọ̀ náà, mo ti tẹjọ kóra yín lẹ́sẹ̀lẹ́sẹ̀ tẹ́ ń bọ̀. Anyway, Fúnbí máa wà ní library, you can check out.
Oh, really?
Yeah.
Ẹ jẹ́ kémi tètè lọ bá Fúnbí. Ẹ mọ̀ nǹkan tí mo fẹ́ sọ fún yín pé sórí ọjọ́ tí Fúnbí bá ti gbà fún mi, bí mo ṣe ń wọnú ilé yìí lọ, kókò sọ fún mi pé yes I do. Máa fi ilé pọ̀ tí màá fọ́nà ọ̀rọ̀ kà fún mi. Mo promise yín màá ṣe nǹkan tó dáa fún yín. Okay.
So Ricky, what's up?
Ọ̀rọ̀ tiwa, ọ̀rọ̀ asọ́ tiwa, òun náà ni mo fẹ́ ká sọ tí mo ṣe wá báyìí sọ pé a ní láti sọ̀rọ̀.
Má sọ fún mi pé lórí ọ̀rọ̀ Fẹ́mi mi ò fẹ́ yìí ló ṣe tún wá sí school wá bá mi. Ó wá ti dúró kí n délé náà.
Oh my God, oh my God. Ó mọ̀ mi o. In fact, ó mọ̀ bó ṣe ń rí lọ́kàn mi. Ìfẹ́ bí ẹni pé kí n kú ni. Tọ̀sán tààrọ̀ tí ẹ mo máa ń rò. Mi ò lè sùn, mi ò lè jẹun, mi ò lè ṣe anything. Ìwọ ṣá mo kàn ń rò. Ó ti fẹ́ yí mi lórí.
Ricky, ṣó fẹ́ gbọ́? The truth is you are good looking. Ó wà okay. Ó dẹ̀ ní owó díẹ̀ dání, at least for a young man. But I am not attracted to you.
Kẹ́hìndé, ọmọ kan tó ṣẹlẹ̀, ọ̀rọ̀ attraction nìyẹn. Sometimes kò kí ń ṣe attraction at first sight. Ọmọ nǹkan tí mo ṣe ní kó fún mi ní chance nìyẹn. Mo dẹ̀ promise ẹ pé tó bá fún mi ní chance, mo máa tọ́jú ẹ o. I'll take care of you. Wo.
Ó mọ nǹkan, mo ní nǹkan tí mò ń ṣe lọ́wọ́ tẹ́lẹ̀. Tó bá sì fẹ́ jẹ́ ká continue discussion, bóyá ká ríra ní bar later. I have a lot of things to do.
Bar.
Yeah, excuse me.
Bar, okay. Okay. But you know I love you, right? I love you.
Báwo tó sọ pé ó máa get back sí ẹ̀yìn lórí level yẹn, how far?
Èmi àti máà nìyẹn sọ̀rọ̀ níjẹta, àwọn
Hey guys, Sunny Sunny. Hey baby.
Kenny, Kenny.
Ìbílẹ̀ ìwà.
Kenny kò dáa náà, látàárọ̀ la ti ń dúró ní ẹ̀mí báyìí, má máa ṣe báyìí.
Má bínú, èmi náà ní kí n délé kí n freshen up kí n tó máa bọ̀. Alpha ni àfájì ti lọ rẹpẹtẹ.
Ẹ wo àlejò tuntun ti dé, ẹ wá sáàbẹ̀ o. Kenny, ṣé kò pọ̀ létí?
Ó pọ̀. Wọ́n ní Fèmí lẹ́jà. Sam, kí ló ṣẹlẹ̀? Má fi mi.
Please, ma, kí ni kí n bá yín get?
Ẹ gbọ́ Yorùbá. Ẹ ṣé ẹran gbẹ̀yìn yẹn ṣì wà? Ẹ fún mi pẹ̀lú juice.
Ẹran gbẹ́jọ ti jẹ́ rí ni.
Ah, ó màmá láìkẹ́.
Ẹ fi mi náà.
Èmi tiẹ̀ láìkí yẹn kí n tijú ti.
Àná kì í tijú o.
Ọmọ lóye.
Ìlú mi dágájíá, ó ṣe yangàn, Abẹ́òkúta.
Ah, ọmọ Abẹ́òkúta ni. Ah, nice meeting you, ọmọ Abẹ́òkúta làá náà.
Àwọn Abẹ́òkúta tá a bá ti ríra wa, a máa ń dára wa mọ̀.
But kí ló ṣẹlẹ̀? Mi ò rí Ricky bí báyìí.
Ricky ló pè ló fi dà lálẹ́ gàràgà. Látàárọ̀ ni nọ́mbà Ricky ti switched off. Èmi ò mọ̀ nǹkan tó ṣe mí mọ́ bí tó lọ. Bẹ́ẹ̀ nígbà tèmi àti ẹ̀ sọ̀rọ̀ láàárọ̀ yìí, ó mọ̀ pé bíbá ìlà wa, so mo mọ̀ pé máa bá bíbá ìlà.
I hope it's fine. Ẹ wo, mo fẹ́ lọ yìí sára mi so that màá lè rí mímu ọtí sí dáadáa.
Ẹ jọ, ọtí mélòó ló mu tó ń tọ̀ léraléra látẹ̀kọ́?
Ṣebí ìwọ náà ló fi kọ́ mi, mo wá mọ̀ ní jù ẹ lọ ń sọ wá ń kọ́ mi.
Kí ló máa ń ṣe ẹ̀ náà? Wájú òpè méjì náà. Jẹ́ kó mọ̀ ìjà Mo ti gbọ́ yà lọ tó lọ.
Ojú òfin ojú sáàmù
Jẹ́ kí n tẹ̀lé.
Èyí náà fẹ́ lọ restroom. Ẹ jọ, is it not what I am thinking? Obìnrin méjì máa wọ restroom papọ̀.
See, ẹ rí i pé wà ṣe pí ni, very fine girl. Ricky ni mo mú wá fún un pé at least bóyá tó bá ń date Ricky, Ó lè Fèmí lọ́rùn sílẹ̀, what do you think?
Lóòótọ́ lọmọ yẹn fine, but ó lábẹ́òkúta lòun ti wá. Ó dẹ̀ mọ̀ pé àwọn ọmọ Abẹ́òkúta wọn máa tí rìn ẹsẹ̀ wọn ti máa ń là. Kó má ìkó tó máa fi tiẹ̀ kó bá rí kí àbí kí ló fi o.
Ọ̀rọ̀ bá tiẹ̀ jẹ́.
Ah, Sam, asọ́tọ̀ ẹ̀ pọ̀.
Àbí wèrè ni ẹ ni? Kò fẹ́ dá fún ẹ ni. Nígbà tó ń sọ̀rọ̀ ní social pé nígbà tó introduce ara ẹ̀ mi gan sọ fún ẹ pé ọmọ Abẹ́òkúta ni mí.
Ṣọ́mọ Abẹ́òkúta ni ẹ ni?
Ọdún ọ̀nà ọmọ ìlú wo ni wọ?
Ọmọ Oǹdó ni mí, wàá dẹ̀ ti sọ̀rọ̀.
Ọmọ Oǹdó ni wọ, olórí burúkú ní ìran yín.
Wà á ṣó ń wọnú mi lójú àwọn tó wà ń bí ni, mi ò understand.
Sanni, kò lè tó yẹn náà, ẹ calm down.
Ẹ wo Fúnmi, ọ̀rọ̀ dọ̀rẹ́ mi àti ẹ, ó lọ́rọ̀ kan tí mo fẹ́ sọ fún mi tó dẹ̀ wà very important tí kì mi àti ẹ rán ta kálọ̀ sọ.
Jókòó járe onílọ́wọ́. Ah, ah, Sam ló jókòó yìí, Kẹ́mi ló jókòó yìí, ṣáàjòjì wa ni wọ́n sọ tó bá fẹ́ sọ láàrin wọn.
Owó gan tiẹ̀ pọ̀, ó mọ̀ bóyá ọ̀rọ̀ tó fẹ́ sọ fún ẹ, ó lè ní ìdá ti di ẹ mú bí, àbí kó gbá ẹ mú bí, àbí kó di ẹ mú bí, tẹ́lẹ̀ jọ.
Irọ́ tiẹ̀ ni bí Sọ́ni ṣe máa ń ṣe nìyẹn. Tó bá ti di pé ó fẹ́ móbìnrin lọ sẹ́yìn báyìí, ó fẹ́ lọ àbòsí ló. Kí ni nǹkan tó fẹ́ bọ́mọ ìsọ tó lè sọ ń bí?
Kí ló dé tó ṣe ń takùn mi lẹ́nu ayé ẹ̀fẹ́ kan? Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí náà? Ó lè fèsì gbá ẹ̀ náà.
Bàbá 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 mi pa àwọn ta ní kán bá wa ọ́dà nǹkan ẹ̀ ní bá jábọ̀.
Ààbò máa tán.
Mi ò gbàgbé àrínàdẹ́gbò ìbọn mi. Mi ò gbàgbé àrínàdẹ́gbò ìbọn mi. Yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀ ó, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀. Ọlọ́dẹ tó lè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀. Ọlọ́dẹ tó lè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀ o. Yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀ o, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀. Ẹ lẹ́ o, ẹ lẹ́ o, ẹ kú sẹ́. Ọlọ́dẹ tó lè gbẹ́ o tí ò mẹ́ràn bọ̀, yóò jọ̀rún lá pàǹságà ọbẹ̀. Mo gbàgbé àrínàdẹ́gbò ìbọn mi. Mo gbàgbé àrínàdẹ́gbò ìbọn mi.
Jẹ́ a lọ, jẹ́ a lọ. Kí ló dé tó fẹ́ fojú gbẹ́ni ẹlẹ́ni ṣubú? Kí ló wà lára tó ń wọ́ wọn tó yẹn?
Ẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ rí i pé guy yẹn handsome. Ó tún wá wọ aṣọ ọlọ́dẹ. Inú movies ni mo ti máa ń raṣọ yẹn, but mo rí yìí, oh my God, I am 100% amazed.
But Kenny, kí ló amaze ẹ̀ nínú nǹkan tó wọ̀? Ṣaṣọ tó wọ̀ ló amaze ẹ̀ ni àbí fine to fine?
Mo méjèèjì, the guy is cute, ẹ jẹ́ ká yọ tẹ̀gàn kúrò.
Ẹ jóná, ẹ má ìka parọ́ fúnra wa o. Ṣé Kenny wà òkè ṣá? Kenny, ikú ti ń ṣe ẹ́.
Mi rò bẹ́ẹ̀.
Ó dà pé Kenny ní deliverance, ó ní ìdẹ̀, because tó bá ní deliverance ni ọlọ́dẹ lásán lásán wípé bọ́ yẹn ṣe rí kò fine, kò wọ́tẹ̀. Àbí ìwọ tó kàwé, ó wá sọ pé ọlọ́dẹ lásán lásán rífraff yẹn ló wá like. Nǹkan ń ṣe ẹ́.
Wo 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 wo, ẹ má fẹnu ẹ tẹ, ẹ má bá mi fi bù. Ẹ filẹ̀, mo like ẹ.
Ìyàwó ọlọ́dẹ nínú kárùmọ̀lẹ́.
Ọ̀dẹ̀ ni ẹ, ọ̀dẹ̀ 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 ọlọ́dẹ ò ṣe yẹn. The guy is cute, ẹ yọ tẹ̀gàn kúrò. You know he's cute.
Ọlọ́dẹ is
Ọlọ́dẹ, you so cute.
You cute, you.
Tẹ̀lé tẹ̀lé lóde, tẹ̀lé kẹjọ máa lọ.
Bọ́rọ̀ bá dẹ̀ tán.
Ẹni ta ní kó gbé pepper soup wá dànù. Nǹkan tó wáyé ó gbọ́dọ̀ jẹ pepper soup ṣé nígbà téèyàn bá yọ ni mo mọ service yín slow kan lè mọ ebi ń pa ẹ́ ṣe bó ṣe jẹ́ ṣu àtẹ̀yìn láàárọ̀ ẹ lẹ́ o.
Wọ́n jáde sà.
Mọ́níjà jáde. Irú ìjáde burúkú wo nu? Ṣé bí mo sọ fún wọn pé tí mo bá ti ń bọ̀ láti wọdẹ yín dọ̀dọ̀ wọn, ṣé wọn àbá ń kówó ẹran lẹ̀ ni?
Wọ́n kó fún mi sà.
Wọ́n kówó ẹran bẹ̀lẹ̀. Ẹ bá ń kó owó gangan ló ṣe kókó lórí tí mo ṣe ń béèrè wọn nù, kì í sáwọn gangan ni mo fẹ́ rí. Ẹdùn ẹ̀ mọ́ ìlọ o, ẹ jẹ́ ń kàwó kó mọ̀ bá dàbí pé iye tẹ́ ẹ kó fún mi ò gbá wà mọ́ jiyàn so. Ó pé ó pé. Ẹ bá ń sọ pé ń gbẹ̀ràn wá lọ́la. Ẹ ṣeun, ẹ ṣeun. Ìwọ ẹ̀yin kọ́? Àìmọ́ fọkàn o. Ogun ní ogun nù, ogun abẹ́nú gọ̀ǹgọ̀. Ẹ dákun sí òsì.
Ah, kò sí nǹkan kan. Ẹ mo láì gbogbo bẹ ṣe máa ń ṣe. Orúkọ tèmi ọmọ Kẹ́hìndé ni. Àwa ṣe IT nílùú yín níbí báyìí.
Mo gbọ́dọ̀ ọmọ Kẹ́hìndé wọn, àwọn IT àbíkí ẹ lé wá sí wọn. Eléyìí ni òfin bẹ́ẹ̀ yé mi. Abùmọ̀tàn ló kọ tèmi náà. Bẹ́ẹ̀ ni, ọdẹ ni mí.
Ọdẹ ni yín?
Bẹ́ẹ̀ ni. Ẹ dákun, ẹ má bínú, ṣé ẹ nílò ẹran ìgbẹ́ ni àbí wò?
Kì í ṣe pé a nílò ẹ̀ bẹ́ẹ̀, àmọ́ èmi nílò ẹ̀, bóyá ẹ lè gbé wá sílé.
Kò síbi tí n lè gbé wá.
Ẹ má ṣe home service.
Kò síbi tí a gbé mi sí tẹ́mi ò wá. Kí ló kàn mí?
Ọlọ́run, gbogbo fìlà yín, gbogbo yín máa ń múra, mo kàn láìkẹ́ mo kọ́
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Àwọn èèyàn sọ fún mi bẹ́ẹ̀ rí. Àwọn èèyàn máa ń rí sẹ̀sẹ̀ bí ẹni pé kò mọ̀ dá ní.
Iṣẹ́ ṣe la gbà.
Ẹ ṣeun, ọmọ Yorùbá gidi ni.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Ẹ jẹ́ kí n gba nọ́mbà yín kẹ́ lè wá gbé ká mi mọ́lé.
Níwọ̀n àgbé ká yín mọ́lé ní gidi ni, yín sì kó wá burúkú. Bọ̀ ìfi bẹ́ẹ̀ mọ̀ lórí ni òun máa ń wò ó pé fáwọn èèyàn ni wọ́n bínú o. Ó ní tìsàlẹ̀ gangan ní tọ̀dọ̀ mi o. Abùmọ̀tàn ló kọ mi. Abùmọ̀tàn. Tẹ bá ti pè mí, ẹ sá sọ pé ọmọ Kẹ́hìndé ní sọ̀rọ̀ yìí ni wọ́n máa ń ṣèbù rẹ̀. Ẹ ṣeun. Ẹ ṣeun, ẹ ṣeun. Sẹ́lẹ̀. Kò sábúrú bẹ́ẹ̀, kò sábúrú bẹ́ẹ̀, ṣé torí mo ní.
Sórí àtìgbà tí mo ti fi ojú mi kàn ẹ́, mi ò mọ bí ìfẹ́ náà ṣe dé ọkàn mi. Àmọ́ má jẹ́ kí n parọ́ fún ẹ, mo nífẹ̀ẹ́ kódà ìwọ nìkan ni nǹkan tí mo fẹ́ràn jù ní ayé báyìí.
Ṣé wọn pé tí n bá ní mọ̀ tí wọn kì wọ́n parọ́ ni? Àmọ́ nǹkan kan wà tí ò tí ì yé mi, kó má lọ jẹ́ pé ṣe ni mò ń lálàá. Torí ẹ̀rù ń bà mí kó má di pé ń tiẹ̀ wá kàn jí lójú oorun ló di pa àlá ni mò ń lá.
Ẹ á sí lórí oorun, á sùn, ò lálàá kankan. Bó ṣe rí gan ni mo sọ fún ẹ.
Ọlọ́run ṣe èmi náà nífẹ̀ẹ́ rẹ o, àmọ́ nífẹ̀ẹ́ rẹ o, bó ṣe wà ẹ̀mí mi ní ọ̀ tí n bá rí ọmọ yín kú ni.
A ò tiẹ̀ ní kúkú kan bí tó ṣe yé.
Àmín, àmín, Sí Èdùmàrè.
Gbogbo àwọn nǹkan tó máa ń dá mi lọ́rùn.
Kínú?
Gbogbo bó ṣe máa ń wọ aṣọ dẹ, ó bó ṣe fífi láì sí bí ó ń dá mi lọ́rùn.
Ń rìn mí.
Ó rìn ẹ́.
Ń rìn mí.
Ó tún wáá fi ojú jọ olórin kan tí wọ́n máa ń pè ní Akon.
Akon.
Akon kọ́. Akon olórin ni.
Ó jọ mí.
Ó jọ ẹ́ dáadáa.
Òun náà máa wo orú ẹ̀ṣọ́ mi nu.
Máa wò ó tí.
Ẹ ṣe dáadáa ń gbà wọ́n.
Mo nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀.
Èmi náà nífẹ̀ẹ́ rẹ o.
Ọjọ́ wo ni o máa wá mú mi lọ sóko ọdẹ?
Àwọn lọ kọ́ ọdẹ o. Àkókò ọdẹ bíi ti bó. Ìwọ ti rẹwà kọjú òkú ọdẹ. Nǹkan máa jẹ́ yẹn nínú oko, ìyá ń bẹ lóko. Àdàkùn, má lọ, má lọ ọgbẹ́.
Mo fẹ́ tẹ̀lé ẹ lọ. Gbogbo nǹkan tó bá jẹ mí nígbà tí mo bá ti wà ń bẹ̀, mo máa fara mọ́. Ìfẹ́ là ń sọ̀rọ̀ nípa ẹ̀.
Ó tẹ̀lé mi, ìfẹ́ kí nǹkan jẹ ọ́ ni, ìfẹ́ kí nǹkan kan sára rẹ̀ yìí.
Ò ń gbé nǹkan kan sá, ò ń mú nǹkan kan sá pamọ́ fún mi ni.
Èmi, òun ò gbé nǹkan kan sá fún ọ, tó bá ti jẹ́ fẹ̀ já lọ, àwọn mọ̀ lọ.
Wàá mú mi lọ.
Àbó bá ti yọrí ó ti yégun ìmọ̀ lọ. Ìmọ̀ lọ.
But ẹni tó bá ní problem, ẹ má ṣòpò pè mí, ẹ pọ̀ lọ́hùn, ẹ pè mí lọ́hùn.
Ó sọ fún mi pé ìgò kan, ìgò méjì kò kí ń jẹ́ kó wáyé, ó ti ń high already.
No, 1.5 ló ṣì mú náà.
Ẹ wo, I am too happy tonight. Ẹ wo orú Ríkèsì, Ríkè àti Kẹ́ni, ọjọ́ lẹ̀pọ̀ despite the fact pé orúkọ wọn papọ̀, tí ìgbín bá fà, ìkarahun tẹ̀lé. Ẹ̀dẹ̀ wo èmi náà, Funbi is the woman of my heart despite the fact pé kò tí ì gbà fún mi. Dúpẹ́ lọ́wọ́ ẹ, dúpẹ́ lọ́wọ́ ẹ, jẹ́ ká pàtẹ́wọ́ fún, ẹ jẹ́ ká pàtẹ́wọ́ fún Tóyìn, ó try.
Ọ̀rẹ́, nǹkan tó ṣẹlẹ̀ ni pé mi ò ní pẹ́ wọlé torí nǹkan tí àìkó síta yìí kó má di pé ó ṣàtìyé yín sóyè. Kí ni màá jókòó ṣe láàrin mi ò ní yù.
Ẹ báwo ni ó ti yé mi, ẹ̀yin tẹlóbìnrin ẹ wọlé lọ pẹ̀lú wọn. Àwọn tá a lóbìnrin àmọ́ bá ṣe máa ṣe ra wa. Ẹ ní sùúrù kí everybody tó lọ. Question kan wà tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ̀yin obìnrin tẹ wà lórí ìjókòó yìí.
Ó yá, okay.
Ẹ jọ kékeré tó wà. Ẹ wo mi, wọ́n níwájú mo nẹ́yìn, mi ò ní love. Nǹkan ẹyọkan tí mo ní nìyẹn. Ẹ máa rí ọkùnrin tó máa love yín, ẹ ní gbà fún. Àwọn tí ó máa gbá yín lójú, gbá yín ní mú lẹ máa like. Why? Why?
Ṣé love la fẹ́ jẹ ni?
Tí ó bá sì sówó lọ́wọ́ ẹ̀, a lè love ẹ̀. Owó rèé, ìfẹ́ rèé.
Àbí.
Kí ló sọ, my dear?
Ìfẹ́ ló fẹ́ jẹ nàbó.
Love.
Ọ̀rẹ́ mi ló ń bá.
Love.
Kò bú náà, ó sọ tọrọ fún mi.
I am a stupid man at this time. Lọ jẹ́ kó sọ̀rọ̀ sí mi.
Ẹ dúró, ẹ dúró, owó.
Nǹkan tó ń try àti sọ fún mi ni pé tó bá wà lọ́wọ́ mi tí mo dẹ̀ ná dáadáa fún bí Fún bí máa gbà fún mi abẹ́.
Owó kí là ń fowó ṣe?
Bí ọmọ ayò.
And again, you can't talk to my friend like that. Má rò pé bóyá torí ó ń sọ̀rọ̀ báyẹn kó máa fọ opportunity ẹ̀ máa enter ẹ̀ kó ráàyè o.
Kò bú náà.
No, èkó ní túmọ̀ pé ṣówó nífẹ̀ẹ́ ni. Ṣẹ́ni tó.
Owó ló ń jẹ́ kó dúró re o.
Wọ́n rí pé ìwọ ti ń kánjú, o ti fẹ́ wọlé lọ. Ní sùúrù, ní sùúrù. Àwa tábà tiẹ̀ lóbìnrin alẹ́ lè lọ lórí ẹyẹ.
Ọlọ́run ló mọ nǹkan tí gbogbo yẹn ti ṣe nínú ilé látàrí.
Wo orí Kẹ́hìndé ó tiẹ̀ fẹ́ pé mọ́, kò tiẹ̀ yé mi rárá, orí ò yé mi.
Kò tiẹ̀ yé mi bí a kì í sọ pé orí ẹ̀ pé mi àbí kò pé mi, mi tí ẹ̀mí lè tí mo tiẹ̀ fẹ́ sọ ní méjèèjì.
Báwo ni ṣe ń bá ara àbòsí lélẹ̀ tó fẹ́ máa ṣe nà? Àwa méjì jọ pé bọ̀bọ̀ yẹn kéré, ó kéré sí level Kẹ́hìndé nà. Tó fẹ́ máa fi gá yẹn wé Ríkì kọ́ àwọn máa ríru bọ̀bọ̀ yẹn pẹ̀lú Kẹ́hìndé? Ó dẹ̀ ló mọ̀ nǹkan tó fẹ́ sọ.
Ìwọ ló dẹ mọ́ bóyá tó bá ti dé kò bí.
Jọ kí la jẹ́ rẹ̀ fún tí mi.
Hey girls, ṣe wà pa.
Kẹ́hìndé. Yes. Kí wá ní ìwà àti bọ̀bọ̀ yẹn ṣe nílé látẹ̀kọ̀?
Ní kí ni wọ́n ní kò sọ̀rọ̀ over 2 hours ní ìjọba ní ilé o bọ́tà ó lè kì mọ́ bẹ́ẹ̀ ni kí lẹ̀ ń ṣe?
Ẹ má bínú, ẹ jọ̀ọ́, báwo ni ọ̀rọ̀ ayé mi ṣe kàn yín? I don't understand you guys.
Ṣọfẹ́ gbọ́, ó kàn wá, kódà ó kàn wá gidi gan ni. Láàárín èmi àti Kẹ́hìndé, ìwọ náà wo Ríkì sí ọlọ́dẹ lásán lásán. Gáyẹn tó ó below standard ẹ̀ náà, kí ló fẹ́ máa sọ, Kẹ́hìndé?
Ẹ kó tó di pé ẹ bẹ̀rẹ̀ sí í nọra yín, mo like ẹ bẹ́ẹ̀, àmọ́ mo ní question kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ. Ìwọ Tóyìn, ǹjẹ́ mo ever bí ẹ rí àbí mo ever dá sí relationship wa àti Sam rí? Ìgbà tó fẹ́ fẹ́ Sam, ṣé mo sọ fún ẹ pé ó wà too low to your standard àbí high àbí nǹkan kan?
No, but actually, bọ̀bọ́ yẹn ò below standard mi na. As a lady, ìwọ náà mọ̀ fúnra rẹ̀.
Well, answer tí mo fẹ́ o ti sọ fún mi láti bẹ̀rẹ̀, ó ní no, definitely mi ò kí ń dá sí. Ìyá wa lẹ́kọ̀ọ́lẹ́jà, ǹjẹ́ mo bí ẹ rí pé kí ló dé tó ṣe fẹ́ fẹ́ Sanni àbí tó ṣe ń fẹ́ Sanni? Ǹjẹ́ mo dá sí relationship wa àti Sanni rí? Sanni ga o, Sanni kúrú o, ṣé mo bẹ́ẹ̀ sọ rí?
Ọ̀kẹ́hìndé, láàrin mi àti ẹ̀, à ń wíru òun wíru, kí là ń sọ? Ibẹ̀ yẹn kọ́ là mọ́rọ̀ lọ, bí táwọn mọ́rọ̀ lọ gangan gan bẹ̀ ni kò sọ̀rọ̀ sí. Gbàgbé tèmi.
Anyway, thank you for your advice. Mo appreciate ẹ̀yin méjèèjì gan. Àmọ́ á dá nítorí Ọlọ́run kí ẹ kọjú mọ́ nǹkan tó kàn yín. Ṣé rí nǹkan tí ò bá kàn yín yẹn, ẹ ṣe kí ni bójú kàn bẹ́ẹ̀. Is that fine?
Àǹtí, mo mọ̀ kó tó wọlé, sọ fún wa kí ni nǹkan tí wàá bọ̀bọ̀ yẹn ṣe nìyẹn.
Wọ́n ní sọ fún wa.
Kí ni ọkùnrin àti obìnrin, kí ló máa ń ṣe nílé tó bá ti kú àwọn nìkan ṣoṣo?
Ó ta fún ẹ Kẹ́hìndé, tó bá jẹ́ pé èmi fẹ́.
Tó wà lára ẹ̀.
Ẹran orí rẹ̀ sí, a máa yídìí kiri bí odó àdàràdà yẹn.
Kẹ́hìndé, kí ló ṣe ẹ́?
How?
Hope you are alright. Especially in the head.
Excuse me.
Excuse you. Jọ torí Ọlọ́run, ṣé o fẹ́ máa fojú lẹ̀ máa fẹsẹ̀ rìn ni? Can't you see that Risi guy likes you? Ó wá láti ilé olówó. He's handsome. Kò ugly. Èèyàn wá kí wa, ó dẹ̀ gbé ọkùnrin, ó dẹ̀ gbé wọlé tó bá yẹn. Does it make sense?
Oh babes, jọ fi mí sílẹ̀. Ah, nǹkan tó bá wù mí mo lè ṣe now. He's not even my boyfriend, let alone my husband. Tó bá wù mí, máa gba ọkùnrin láyè kó wá sínú ilé mi. Tó bá wù mí, mi ò ní gbà. Ṣé òun ló sanwó ilé fún mi ni?
Babe, ṣé kìí ṣe pé nǹkan tí mò ń rò, ṣé kìí ṣe pé òun bá wọn rí chì yẹn, ṣé kìí ṣe pé ó tún bá wọn gbọ́jà ṣá?
Are you okay? Ah, stop ẹ, mi ò like ẹ. Ah, what's that? See, life is about choices and it's my choice. Nǹkan tó bá wù mí ni mo lè fi life mi ṣe.
Nǹkan tó bá wùn ẹ́ ló lè fi life ẹ̀ ṣe. Ṣé bọ̀dá àbí bàbá ọlọ́dẹ yẹn? Ṣé yẹn ló dẹ̀ fẹ́ jókòó tì?
Hey God, can we just change the topic or we walk quietly? Ah!
Okay.
Ẹni wọ́n torí
Ó ti bá mi jẹ́ tí màá parọ́ mọ́ ọ lọ.
Ẹ má bínú. Ẹ má bínú.
Ẹ má lọ, ẹ má lọ, ẹ káàbọ̀. Ẹ jókòó, ẹ jókòó, ẹ já ṣe yín lálejò nínú ẹran ìgbẹ́ tí mo gbé wá wọn. Dákun bá ń bù fún wọn, jẹ́ wọ́n jẹun.
Àwọn wo ló ń ṣe lálejò? Jẹ́ fi wọ́n sílẹ̀.
Ọ̀rọ̀ yẹn pọ̀, Kẹ́hìndé.
Bọ̀ ọ̀rẹ́ mi mọ̀ pé o lálejò òde tilẹ̀kùn lẹ́yìn.
Èmi náà mọ̀ pé máa já wọlé bí ẹran tí ò lókun.
Bẹ́ẹ̀ni.
Ó bad now, ó dẹ̀ tún sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Kò yẹ kí kọ́tì sọ fún yín pé ó yẹ kéèyàn tiẹ̀ kọ́kọ́ kanlẹ̀kùn kéèyàn tó wọlé. Ẹ kàn já wọlé gbà, ẹ̀dẹ̀ ń bọ̀ bẹ́ẹ̀.
Má bá wọn sọ̀rọ̀ bá wọn, ṣé ń já tẹ́lẹ̀ ni?
Àjà náà bọ̀ rubbish lọ ṣe yẹn náà.
Má bínú o, lè lọ́mọra yín pẹ́kípẹ́kí. I go love o, ọ̀rẹ́ mi.
Anyway, mi ò bínú. Ọkọ mi olówó orí mi, ọmọlá, orí òrèrè orí ń pariwo, àbùmátàn ọkọ mi. Ẹni tó bá ní kémi àti ẹ máa fẹ́ra wa ká má pè ẹni náà báyìí.
Wọ́n ẹ jẹ́ máa pẹ́, máa pẹ́, máa pẹ́ o, ṣe máa pẹ́.
Ẹ wò, ẹ bára yín pẹ́, ẹ bára yín dọjú alẹ́, obìnrin àbíró, ọkùnrin Ẹ wò, àwa lọ́nà ẹ̀ka fún yín láyè tán.
àbíyè.
Ẹ ṣé o.
Ẹ̀yin yàtọ̀ sáwọn ọ̀sìnwó ènìyàn.
Ẹ ṣé o, ẹ bọ́ta.
Èèyàn ní ìfẹ́ sọ̀rọ̀ tí mo sọ pé ìfẹ́ sọ̀rọ̀ torí tí n bá sọ̀rọ̀ lójú wọn, wọ́n sọ pé o ti bà mí jẹ́. Ìkíra àwọn nǹkan tó ń gbọ́ mi yìí.
What is it? Kí ló dé tó ṣe like mi? Kí ló tó like body mi? At least mi ò sanra jù, mi ò dẹ̀ gbẹ jù. Kí ni nǹkan gangan tó fẹ́ lára obìnrin tí mi ò ní? Ṣé mi ò rẹwà tó ni? Àbí ṣé bí mi náà ni?
Àbá, má sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà. You're a beautiful girl, ọmọ tó rẹwà ni ẹ́.
Thank you.
Mo ṣe mọ̀ pé Kenny ni mo ti kọ́kọ́ fojú sí lára, and ọ̀rẹ́ ẹ̀ ni Kenny, she's your friend. And it's, you know, kò right now. Ọ̀rẹ́ ẹ̀ ni, I can't be cheating on her. I can't do that.
But everybody ló mọ̀ pé Kenny ò like ẹ. She doesn't like you. Tó yẹ mo ṣe padà wá, for sure first time tí mo kọ́ rí ẹ ni mo ti kó ẹ jẹ, mo love ẹ, as in mi mọ̀ nǹkan tí mo lè fi describe tí mo ṣe nífẹ̀ẹ́. And mi mọ̀ nǹkan tó dé tó yẹ pé kò wá fara sọ, àfojú sọ, òkan tí ẹ wo side mi. O wo side mi, mo nífẹ̀ẹ́ gan ni.
Well, nǹkan tó ṣẹlẹ̀ ni pé sórí Kenny ẹ̀, mo sure pé ó kàn play hard to get ni. Yeah, mo sure pé aago mi ló máa dé adìyẹ Kẹ́hìndé gbẹ̀yìn. Yes, and come on, ọ̀rẹ́ lẹ jẹ́ now. Tí bá ṣe rí nǹkan bẹ́ẹ̀ yẹn sí, it's just going to make me a useless and stupid, stupid man.
No, Ricky, don't talk like that. Èmi nífẹ̀ẹ́ gangan, nílé ò kì í ṣe fake love. Kàn tí ẹ fún mi ní chance. I'm a good girl. Mo nífẹ̀ẹ́ tọkàntọkàn. And Ricky, all I just need is just 5 minutes, please. Please, yeah. I love you so much.
Ẹ wo, mi ò rò pé mi lè dúró de Kẹ́hìndé mọ́. Adẹ̀dú látara dúró látara kò dé. Ẹ jẹ́ àwọn lọ jàre.
Ah, wọ́n máa ṣe sùúrù. Tó bá pẹ́ Kẹ́hìndé ni, ó máa dúró dè wá. Time tẹ̀ náà lélẹ̀, ó ní nǹkan tó ń ṣe ni, kò ṣáà ń dédé pẹ́ báyìí. Ẹ ká dúró dè.
Kò ń dédé pẹ́ kí ni o lọ́rọ̀ sọ̀jà yìí, ṣé wọ́n ní ó máa mẹ́yà àṣàfi dúró sí ìgbà yìí sí.
Ẹ jẹ́ ká dúró dè, kò ní pẹ́ dé. Ẹ wò ó sìn, time tá a fi dúró kò tó time tó máa fi dé mọ́.
Wọ́n náà máa dúró dè wá.
Ọ̀rọ̀ rẹ lẹ́nu. Àwọn àbúrò náà dúró látàrọ̀ òun wọn pààyàn.
Ó yẹ kó ti bàkálẹ̀, ó yẹ kó ti
Ebi ń pa, ebi ń pa, ebi sàtìmọ́ lára mi. Láti tó wà ní ìjọba lọ máa ń tẹ́ sí mọ́
Ìjọba jẹ́ Ọlọ́run ti láìpẹ́ oúnjẹ jù.
Kí ló ṣẹlẹ̀? Gbogbo nǹkan tó wà nílẹ̀ báyìí láti tó wà nù ní ẹ̀rọ ṣàfẹ́ microwave ló fẹ́ jẹ.
Ó ṣe jẹ́ tó náà kò bó ṣe wà yìí.
Jẹ́rìí sí ló máa dé sí i.
Principal ló dá mi dúró. Mi kàn wá òkè lẹ́jọ́ mẹ́ta yìí. Òyì ń kọ́ mi, mo ṣe ń yàgbẹ́ ni mo bí.
Mo rò pé ó sọ pé ó ti lògùn malaria ni.
Mo ti lò but kò ṣiṣẹ́, mi ò mọ̀, kò gbọ́.
Ó ní láti rí dókítà ni.
Dókítà nìkan kọ́, ó ní láti lọ sí hospital. Ká mọ̀ ṣe self medication mọ́.
Ọlọ́run.
Ó better.
Kẹ́hìndé, Kẹ́hìndé, ẹ wo ìjọba lọ sọ ẹ jẹ́ lọ. Wá gbẹ, ẹ jẹ́ máa lọ. Ó yẹ yóò gbé dáadáa tó lọ́wọ́ mi. Ẹ kalẹ́ o. Ẹ kalẹ́ ọkọ àbùmátọ̀.
Ire rèé o.
Ẹ kújọ́ mẹ́ta.
Ire rèé o, jókòó, jókòó.
Náà mo kàn ń lọ ní o ní à mo lè gbàgbé kọjá kí n má kí i èyí tó lè fẹ́ kó oríire o.
Mo sáfẹ́ wò pé àìréwú lọ́sàn-án.
Èrè náà kárí inú mi dùn gan ni.
Ire bí ti bò.
Ẹ kú oríire.
Kò tí ì yé mi náà, oríire wò ń bẹ o.
Ṣé ẹ mọ̀ pé ìyàwó yín lóyún ni?
Ṣé ẹ jí ẹ ríre? Ire wọ́n gan ní lọ. Èmi rò pé ọmọ Kẹ́hìndé nìkan ni mo mú mi sí é ni. Àṣé gbogbo yín irú kan náà ní oríire ni oyún kọ́, oyún ni.
Ṣé ẹ ń ṣe eré ni? Ẹ mọ̀ pé nǹkan tí mo sọ yìí serious. Ìyàwó yín lóyún, ṣé ẹ mọ̀ pé ìyàwó yín lóyún ni?
Àwọn Kẹ́hìndé, dákun ló.
Ọmọ Kẹ́hìndé lóyún.
Ṣé ẹ̀ ń ṣeré ni?
Ọmọ Kẹ́hìndé ò sọ nǹkan kan fún mi pé arákùnrin ṣé gbogbo ọ̀rọ̀ yín bí kẹ́ mọ́ ṣe éfìfù àbí kí lẹ mọ́ ṣe káàkiri. Sọ́nà tí wọn náà tún fẹ́ gbà yọ rè kò yé mi ní o.
Ọmọ Kẹ́hìndé lóyún. Ṣé mo pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹ̀ ni mo jẹ́, mi ò dẹ̀ lè rí tí ó lóyún tí ò ṣe wá sọ fún yín ni kò yé mi.
Ọmọ Kẹ́hìndé tèmi ti lóyún.
Kò tẹ̀ ń sọ yóò ṣì yá mi, ó lóyún, ṣé ẹ̀ mọ̀ ni?
Ọmọ Kẹ́hìndé ò sọ nǹkan kan fún mi pé òun lóyún.
Ó ti lóyún.
Èmi wá lóde tí ò sọ fún mi tó fi jẹ́ pé ẹnu ọwọ́ ọ̀rẹ́ rẹ̀ ni mo ti ń gbọ́ pé lóyún.
Ẹ wo, èmi ò ní ti nǹkan tí mo fẹ́ sọ báyìí, ṣùgbọ́n ó ti lóyún, èmi ò dẹ̀ ní purọ́ fún yín pé ọ̀rẹ́ tímọ́tímọ́ ni wá, mi ò dẹ̀ lè rí ọmọ Kẹ́hìndé tí ó ti lóyún. Èmi kàn ń lọ ni mo ní à kí n ya kí n kí yín kú oríire o.
Oríire gidi ni tó bá jẹ́ pé ọmọ Kẹ́hìndé ọmọ yìí tí gbà yìí tí fẹ́ gbà.
Ẹ mo èmi ní tètè máa mú kàn ní ìyá kí n kí.
Ó dà, ó dà, ó ṣeun.
Ó dà o.
Ó ṣeun.
Ẹ ṣe màá tún máa kí yín tí wàá kọjá.
Ó ṣeun, ó sì dúró kó mú mi àbí kí n tiẹ̀ wá kan fún ọ.
Rárá, ó dàárọ̀.
Àwọn ọmọ Kẹ́hìndé lóyún lóòótọ́.
This is not the right time. The right thing náà ni pé ká yọ oyún yẹn.
Ọmọ Kẹ́hìndé mi, ẹni bí ọkàn mi, ọmọ Kẹ́hìndé tèmi nìkan ṣoṣo. Dákun dúró, ṣé bó tiẹ̀ sọ pé ó nífẹ̀ẹ́ mi ni?
Ìwọ náà mọ̀ pé mo nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀, pé tí mi ò bá nífẹ̀ẹ́ rárá, mi ò ní wà pẹ̀lú ẹ rárá láti bẹ̀rẹ̀. Ó yẹ kó yẹ pé mo nífẹ̀ẹ́ lóòótọ́.
Èmi ló wá dé tó wá fẹ́ yọ oyún inú rẹ, èmi ló dé tó fẹ́ pa wá lọ́mọ, pọ̀ mọ́ wá.
Àbùmátàn, ìwọ náà mọ gbogbo nǹkan tí mo ní lọ́kàn, ó mọ gbogbo plans mi, àti wípé tí bá tiẹ̀ ni mo foyún lẹ̀, ṣé nílùú yìí ló fẹ́ fẹ́ mi sí ni? Àwọn òbí mi wà ń bẹ̀. Mo dẹ̀ ṣàlàyé fún ẹ pé ọmọ àtàpàtà dìde ni mí, mo ní láti ṣiṣẹ́ kí n lè tọ́jú àwọn òbí mi, kémi náà tó wà òkè. Ẹ́n, gbogbo ẹ̀ ni mo sọ fún ẹ, àti pé ìwọ fúnra rẹ̀ gan, iṣẹ́ wo ló wà lọ́wọ́ ẹ tó fẹ́ fi tọ́ mi, tó fẹ́ fi tọ́ mọ? Gbogbo ẹ̀ lèmi rò pọ̀ tí mo fi sọ pé ká yọ oyún yìí.
Aya mi, sórí ibi tó bọ́rọ̀ dé yìí, ọ̀rọ̀ wọn ti ń lójú túbọ̀ báyìí. Sórí tó bá jẹ́ ti iṣẹ́ ni, ilé òun ṣe nǹkan kan, iṣẹ́ ló rọrùn jù láti ṣe. Sórí bó bá ti lọ síkò, yín sì wá bọ́ lẹ́kọ̀ọ́, èmi náà sì wáṣẹ́, yín sì ríṣẹ́. Iṣẹ́ ò le láti rí lẹ́kọ̀ọ́, kó mọ̀ pé kò síṣẹ́ tèmi ò lè ṣe. Kódà bó ní nǹkan ṣe ń kọ́, tí n bá sì ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́, sọ mọ̀ pé ń máa fi bọ́, yín sì tún máa fi bọ́ ọmọ mi tí ń bẹ nínú rẹ̀ àbí òyọ́, á sì wálé kan á gbà, á sì bẹ̀rẹ̀ gbé ayé wa ló bá tán, kò lè tó bá òun.
Nǹkan tí mò ń sọ náà nìyẹn. Sórí tá a bá yọ oyún yìí ni gbogbo plans yìí máa ṣe ṣe. Wá ìṣẹ̀lẹ̀ wá sẹ́kọ̀ọ́, máa bẹ́ẹ̀ wáṣẹ́, wàá gbalé, wàá ṣe gbogbo ẹ̀. Iṣẹ́ oko tó tún fẹ́ máa ṣe gan, gba ẹni màá rówó tí màá fi support ẹ̀. Wàá ní tractor, wàá láwọn machine ńláńláńlá. Dẹ̀ má gbàgbé pé oṣù 2 péré ló kù fún mi láti parí nǹkan tí mo wá ṣe nínú.
Wo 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 wo, ọmọ Kẹ́hìndé, ọmọ Kẹ́hìndé, ó léwu fẹ́mi rẹ o. Láàrin èmi àti ẹ, eléyìí ṣe pé ọ̀rọ̀ bóyá mo fẹ́ máa ṣeré mọ́, mọ́ fẹ́mi rẹ wéwu o. Mo nífẹ̀ẹ́ rẹ ní ìṣẹ́fẹ́ kí nǹkan kan ṣẹlẹ̀ sí ọ fá. Tó bá jẹ́ pé ǹ tí gbọ́ kó má sọ nǹkan kan fún mi pé oyún ń bẹ nínú rẹ, tó bá lọ ṣe nǹkan kan ní sí ọ. Àmọ́ tí mo ti fi tí ara mi gbọ́, ah, òsàlẹ̀ wo bínú o. Nǹkan tí ó ṣẹlẹ̀, nǹkan tí ó tẹ̀yìn rẹ̀ yọ kì í ṣe nǹkan tó dá o. N sì fẹ́ kí nǹkan kan ṣe ọ́. Kí ni? Ṣé mò ń ṣe lójú rẹ ni àbí wò ni tó yín mú tó yín mú?
Alóhùn gbogbo lọ́dọ̀ o.
Ire, Ire, jọ kí ni gbogbo rubbish tó lọ ń sọ fún Àbùmátàn?
Kí ni mo sọ? Bí nǹkan tí mo sọ bá di, mo ń bọ̀ ní mídẹ̀ parí, ó ti lóyún o, àbí ṣé nǹkan tí mo sọ?
Bẹ́ẹ̀ni òṣìṣẹ́ òun gbọ́ ọ̀rọ̀ ẹnu ẹ̀ kó gbóòórùn ẹ̀, ó gbọ́ bó ṣe ń rùn ni. What is your business pẹ̀lú èmi àti Àbùmátàn? Ó dẹ̀ fi sílẹ̀, ó dẹ̀ fèmí náà sílẹ̀. Ah, ṣé ọmọ kékeré ni mí ni? Wọ́n tó ṣe rí Àbùmátàn tó ló ń rojọ́ òṣì fún. Ṣé mo rún ẹ ń ṣẹ́ ni? Ah, kí ló dé? Ṣọ́bí sórí mẹ́ja ni? Ah, wọ́n lè ṣe wá pọ̀ lórí ọ̀rọ̀ ayé mi báyìí. Oríyàn tà ìrẹ́yàn, ó bẹ̀rẹ̀ sí ní tójọ́ tótótótótó, ó ti lóyún o, ó ti fẹ́ bímọ o, ó ti lóyún o. Ṣé mo rún ẹ ń ṣẹ́? Náà ṣọ́ rẹ lè pè mí àti ẹni acquaintance lásán ni wà náà. Ó dẹ̀ wá gá àbálẹ̀ lórí, ó dẹ̀ wá ṣe bí ìgbà tó yẹ pé àjọ kúrò nínú oyún. Ah, ó rubbish wo nìyẹn?
Nǹkan tí mo sọ ṣó bad ni? Mo ríyàn, mo ń lọ, mo dẹ̀ pàdé ẹ̀, mo dẹ̀ sọ pé ó lóyún o. Ṣé nǹkan tí mo sọ yẹn ṣó bad ni?
Ìwọ náà gbóòórùn ọ̀rọ̀ tó sọ, kó gbọ́ bó ṣe ń rùn. O kò pàdé èèyàn, ó ṣèké nìyẹn náà. O kò pàdé èèyàn, ó bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ẹ̀, ó ti lóyún o, ó ti fẹ́ bímọ o. Kí ló kún ẹ̀ ń bẹ̀? Ṣé mo rán ẹ iṣẹ́ torí Ọlọ́run? Ṣé mo rán ẹ iṣẹ́? Wo, àmọ́ra rí o, Adébí la fi mọ́ra rí, àmọ́ra rí o, kó fi tiẹ̀ ṣe tiẹ̀. Ah, what insolence, what nonsense.
Sense. Kí ló dé náà? Wọ́n ṣépè fún yín ni, wọ́n ṣépè ẹjọ́ rò fún yín ni. Ṣé mo jẹ́ ọmọdé ni? Ire mọ̀ nǹkan tó ń ṣe o. Next time tó lè bá ṣẹlẹ̀ báyìí, wo, mi ò ní take it lightly pẹ̀lú ẹ̀. Ah, ah, what insolence! Ah, ah, orú èké òṣì wo nìyẹn? Ìgbà tó ń bọ̀ bí báyìí, o òmùyàn tó fẹ́ máa bá ṣe ọ̀rẹ́ kórìkòsùn dání ni. Ṣé mo rán ẹ ní kórìkòsùn ni? Tó bá ti rí mi pa sùn, ẹ tó bá fẹ́ sùn kó lọ sùn, mí ìṣe kan orúkọ sùn débi tó máa lọ tójọ́ mi kiri. Ṣé mo rán ẹ ṣẹ́ ni? Má bínú oṣù wo ló ń sọ? Tó bá ti ṣèkọ́ tí ò dáná lẹ́wọ̀n lẹ́ máa gbó lip gloss olórí burúkú sẹ́nu. Má bínú tó ń lanu olórí burúkú. Ṣé o mean ẹ̀? Ìwọ sọ fún mi pé o mean ẹ̀. Rubbish.
Ẹ gbà mí. Ó lè parí, ó ń parí lójú ṣé nǹkan tí mo ṣe bàjẹ́ ni. Èmi ìdẹ símúdà ti sọ̀rọ̀ nígbà tó ń pa yẹn wo, èmi gan mi ò gbádùn. Mi ò símúdà ti sọ̀rọ̀ déjọ olóyún, mo dẹ̀ sọ fún boyfriend nǹkan tí mo ṣe bàjẹ́ ni. Ah, oríṣiríṣi tó bá tún bá mi try irú ariwo tó ń bá mi pa yìí ń jọ mi, wàá mọ èèyàn tí mo jẹ́ tó pé mo dákẹ́, mo ṣe bí ọ̀dẹ̀. Èmi náà gbádùn o, mi kàn sí múdù kí n sọ̀rọ̀ ní o. Tó bá tún bá mi dánrọ́ ẹ̀ wò, ìjọ yẹn gan wàá gbà pé mi gan mi ò gbádùn. Ṣé ò lóyún ló lóyún náà?
Ọkọ ńlá oníṣìí ọ̀dájú, ọ̀kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ oníṣìí àmù, àdá ńlá oníṣìí ìyági. Eléyìí ti kó, ó ti bá tiẹ̀ lójú ọ̀nà, ó ti rí ní tí ò yẹ kó rí, ní tí ò yẹ kó ṣe sì ti ń ṣe. Ó fojú kẹbọ. Ẹnikẹ́ni tó bá sì ti fojú kẹbọ kó kú lọ kárùn lọ, tiẹ̀ ti ta, ó ti bá tiẹ̀ lójijì, ń sọdá lọ síbi táwọn ará àná lọ.
Ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má jẹ́ ò lọ. Ẹ dákun torí àwọn alálẹ̀, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ ò bá lọ. Ẹ wò, ẹ wò, nǹkan kan ò gbọ́dọ̀ sọmọbìnrin yìí o. Bí nǹkan bá ṣe nǹkan ṣe mí, ẹ̀mí mi ni o.
Ẹ̀mí rẹ ti á jẹ́. Kí ló ṣe jẹ́ mi rẹ?
Mo nífẹ̀ẹ́ mi pọ̀, mo nífẹ̀ẹ́ ọmọ yáyá mi ni.
Ń gbọ́dọ̀ ṣègbéyàwó tí wọ́n mọ̀.
Ìwé jẹ́ àfihàn ilé kì í ṣe pé bóyá mo ti ṣègbéyàwó àbí òye yín. Ẹ wò, àìmọye èèyàn ló kọ̀yìn sọmọbìnrin yìí torí tèmi o, tí ò sì kọ̀ tó jẹ́ pé mi nìkan náà ló dúró tí ọmọ yìí nífẹ̀ẹ́ mi, mo nífẹ̀ẹ́ ọmọ yìí.
Ọ̀dà àwọn òpin wọn ṣàánú rẹ, ṣùgbọ́n bí tọ́rọ̀ rẹ̀ sòdo sí ibi tí ọ̀rọ̀ rẹ̀ so kọ́lẹ̀ sí, ó wúwo, ó wúwo gan-an. Gbogbo ẹnikẹ́ni tó bá lùrú ọkùnrin.
Ọ̀run ní lọ olórí ikú dànù.
Ẹ wò, mo mọ̀ pé nǹkan tẹ́ ẹ lè ṣe ni, àfi nǹkan tẹ́ ẹ bá fẹ́ ṣe. Ẹ wò, ẹ dákun torí Ọlọ́run, kò sí nǹkan tó bá gbà nínú jẹ́ bí ifá tá a dá tí ò lè tutù. Ẹ dákun, ẹ jẹ́ kí tutù wá, ẹ tún gbé gbọ̀nà bò míì. Ẹ dákun, ẹ wò, ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Alábàárà méjì lọmọbìnrin yìí o, bó ti lóyún fún mi. Bẹ́ẹ̀ ni, oyún mi sì ni.
N ta ṣe kù tó bá rọ̀ lókè, tó rọ̀ lódò, tó rọ̀ nílẹ̀, ó níbi tá a tún gbé sí, yóò nà á lówó. Ẹbọ tó lọ rèé fojú kóhun, á pèsè ẹbọ míì, á wà wẹ́ni tí ó gbé. Ọgbọ́n báwọn tá a bá ti rẹ́ni tí ó gbé, ewu ńlá bẹ́ẹ̀nbẹ́ẹ̀ náà o. Ẹnikẹ́ni tó bá gbé, ìsọkùnrin ìsọbìnrin, kò tún gbọ́ pa.
Ẹni tó bá ti gbẹ́ bò tún bí mọ́mọ́. Ẹ wò, ọ̀dà ṣíṣe tó kù. Ẹ dákun, oyún tí ń bẹ nínú tirẹ̀, oyún tí ń bẹ nínú rẹ̀, ẹ dákun, sí nǹkan kan ò ní ṣe?
Yóò bí.
Yóò bí. Nǹkan kò sì ní sóhun. Ẹ kò burú, ọlọ́mọ kan náà kó nu kí ló bí.
Ó ṣe kí ni?
Ń gbé.
Àbùmọ́tàn.
Oyún mi ní bẹ́nu rẹ̀, ọmọ mi ní ìbí kan rí. Síkúrú ẹ̀rì wá kákùnrún ni. Ẹ dákun, ń gbé. Ẹ bá ń pèlú ẹbọ, jẹ́ ń gbẹ́bọ torí ìyàwó mi. Ẹ dákun, ẹ jẹ́ ń gbé, ẹ jẹ́ ń gbé. Nǹkan kò gbọ́dọ̀ sọmọbìnrin yìí ó, bí nǹkan bá ṣe nǹkan ṣe mí o.
Ọmọ yìí kù fún ọ láyé tó bì í.
Ẹ dákun, ẹ jẹ́ àpèlú ẹbọ, ẹ jẹ́ àpèlú ẹbọ, ẹ jẹ́ ń gbẹ́bọ, ẹ jẹ́ ń gbẹ́bọ, ẹ jẹ́ ń gbẹ́bọ torí aya.
Ọlọ́gbọ́gbọ́, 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 wùn mí ṣẹ̀ṣẹ̀ sóògùn. Bẹ́ẹ̀gùn bá bú lábẹ́ aṣọ, àwọn ọmọ aríwọ̀ ọ̀run àgbà. Ayé o, ọ̀run o, Dìdí o, ọ̀gànlúmọ̀ iká àfíjú tí gbẹbọ lóde ọ̀run, ọ̀gàrà mi lálẹ́ tí gbẹbọ lẹ́lẹ̀. Ayé o, gbélé mẹ́rin. Lọ́sọ̀tì lọ́sọ̀tì, ẹ̀yin gúnugún tí gbẹ́bọ, ẹ̀yin àkàràmàgbò tí jọ ẹ̀, ẹ wá gbè yí lọ́wọ́ mi. Kófíkófí lè kú dún, kófíkófí lè já dún, ọ̀rọ̀ àìfín ni ó sún lójú bá fún oní ìtòkò. Ọmọ tẹ̀gbẹ́ òṣòro sọjáko, ọmọ aṣọ òṣàríwàríwà, ìgbà ikú ní fi rúbọ, ìgbà ẹja ní fi rúbọ, ẹbọ kọ̀ ẹbọ òfin, ẹbọ kọ̀ ẹbọ òdà, ẹ jẹ́ kẹ́bọ̀ mi ọ̀dà ńlẹ̀ yìí o, máa tọrọ gbogbo ntọ́ ọba fẹ́. Ilẹ̀ ọ̀gẹ́rẹ́ àwọ̀gọ́yọrí ẹlẹ́ni àti ẹ̀ka ẹlẹ́dì afúnijẹ olúgbóhùn mi òlólòhùn gbẹdú dasẹ́dẹ̀ gbẹdù tí gbé ní mìbí gàlógàló. Ilẹ̀ ọgbà iná dìde kọjú báyìí, ilé yá nílẹ̀ nílẹ̀ nílẹ̀. Ìsapá tòrò mọ́yán àbó rí nǹkan ó lẹ́ ó fẹ́ràn rẹ gan o, ọkọ rẹ fẹ́ràn rẹ gan, torí tí ìbá ṣe pé ìfẹ́ tó ní sí ọ, gbogbo àwọn nǹkan tó forí là nítorí rẹ kò sẹ́ni tó lè ṣerú ẹ̀. Èmi gan tí mo jẹ́ bàbá tó bí, mo fẹ́ yí ìpinnu rẹ̀ dà lórí irú àwọn àṣírí bẹ́ẹ̀ pé kó má ṣe. Onírọ́ ó kọ̀ jálẹ̀. Ìgbà tọ́mọ sì ti kọ̀ jálẹ̀ tó sì níbi orí ràn án lọ ni mo ṣe fún un láǹfààní àti lè ṣe àbíkọ́kùnrin kó dìídì lóhùn ó gbẹ̀bọ ẹ̀mí nítorí ìyàwó òun. Ọmọ pé nǹkan ńlá ni, ń kí ọ kú oríire.
Èmi náà nífẹ̀ẹ́ lọ́pọ̀lọpọ̀.
Bẹ́ẹ̀ni. Ẹ ṣeun, ẹ ṣeun, aya mi. Ẹ wò, bá mi, ẹ ṣeun, ẹ pẹ́ fún wa. Èmi fúnra mi náà mọ̀ pé gbogbo nǹkan tẹ́ ẹ ṣe fún wa, ọlá bí mo ṣe jẹ́ náà lẹ ṣe ṣe, ẹ pẹ́ fún wa. Ẹ wò, ẹ jẹ́ máa lọ, á yọjú sí yín rọ̀lẹ́.
Ọ̀dà bá, ọ̀dà bá. Abùmọ́tàn, àwọn tá a bá jówó gbé ká má jòun gbé o. Ọ̀gbọ́ bá wọn tí mo sọ fún yín, ẹ fi sọ́wọ́ òsì, ẹ má fi jẹun, ẹ rántí rẹ̀. Ẹ má jẹ́ kẹ́nìkan kan gbọ́n pa tá a ṣe yìí o, nítorí ó léwu lórí mi. Ipò àtàǹfààní tí mo ní ń pe ní ká pa ẹbọ dà ká tún ẹbọ ṣe. Ẹ gbọ́ bá wọn.
Bàbá mi, ẹ dákun, ẹ dúró. Kí ni sọ pé ń dùn nù mí gangan náà tí ń fi wá bọ́ síta, ń wà bọ́ sáàrin àwọn èrò, ń wà bẹ̀rẹ̀ sí ní polówó ara mi pé mo mọ̀ báyàwó mi gbẹ́bọ o, ẹ láàrin èmi àti ìmọ̀ lè bímọ mọ́. Ṣé ròyìn ayọ̀ lélẹ́hùn ni? Ẹ dákun, kí ló ń dùn nù mí?
Ọ̀kárí ọmọdé, ọ̀kárí ọmọdé, ọ̀kárí ọ̀dà obìnrin ń kí ẹ o, àbí ẹ̀rọ obìnrin olóríire.
Bàbá mi. Ń yọjú sí
Ọ̀rẹ́ mi, má bẹ̀rù, má bẹ̀rù. Ẹnìkan ń gbẹ̀bí ewúrẹ́, ẹnìkan ń gbẹ̀bí àgùntàn. Wẹ́rẹ́ la gbóhùn, wẹ́rẹ́ la gbóhùn, má bẹ̀rù.
Àṣẹ, àṣẹ, òbí kan rí ni o, òbí kan rí ni o, òbí kan rí ni ká gbọ́ wẹ́rẹ́ ni o, ká má rògbòn àkóbá o.
Sorry, ta ni ọkọ madam ẹ̀ náà ni?
Àwa ni, àwa ni.
Ok, mo béèrè lọ́wọ́ accountant ló lè tí mi.
Á sanwó.
Láti tètè ṣe kíákíá, ṣe understand, because a máa ní láti ra àwọn nǹkan kọ̀ọ̀kan, ṣe understand. Ẹ tètè make payment yẹn, so a máa continue pẹ̀lú delivery. Èrè la máa gbọ́ lágbára.
Àṣẹ, ẹ ṣeun. Ẹ dákun, bò lára rẹ̀.
Mi ò lówó kan dání báyìí. Àmọ́ mo láwọn owó kan nílé, bóyá kí mi sáré délé kí n lọ mú àwọn owó tó wà lọ́dún. Ìwọ náà ibi tó bá lè rìn sí, ìwọ náà sáré lọ kó mú owó tó bá wà lọ́wọ́ ẹ̀ náà wá, ká jọ gbogbo ẹ̀ papọ̀, ká kó fún ọ wẹ́rẹ́ lágbo.
O ṣeun. Èmi náà dọ̀dọ̀ àwọn bàrà mi nísìnyí, àwọn tó jẹ mí lówó ń gbowó lọ́wọ́ wọn, jáwọ́ kó pàdé hàn yín.
Ìyẹn ń pètè àrán orí ẹni tó ń dáràn, ó ń pètè àtijọba bọ́kàrà ń ké tẹnu rẹ̀ ń bẹ́jẹ̀ o.
Àkàrà òkùnkùn ní dákẹ́. Ohun tó ń dùn ni, ìyẹn ló ń pọ̀ lọ́rọ̀ ẹni. Ọ̀rọ̀ fi ni bí ẹni ò ní tán. Ọ̀rọ̀ ń bọ̀ wá tán. Bọ́rọ̀ bá dẹ̀ tán, ojú àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Àtẹlẹ́gàn àtàláyọ̀nù sàn. Ọba tó lóhun gbogbo lọ́dọ̀.
Ẹ rọra dọ́kítọ̀. Ẹ ti dé ráyìn pé kí n lọ lè yọjú sí ìyàwó mi. Òun náà sì ní ẹ ní kí n yọjú sáwọn dáwọ́ kí ni wọ́n ń sàwọn èèyàn yín wá ti di pé ní kéèyàn yọjú sóhun báyìí, wàhálà ń bọ̀ nù. Ẹ dákun, tí ò sí nǹkan kan tó sí ìyàwó mi, tí ò sí nǹkan kan tó sọ wọn.
Ẹ calm down. Kò sí, ó dẹ̀ tún wà. Torí pé
Wọ́n ní òsì ó tún wà, ìwọ lámùnú méjèèjì, èmi ló ṣẹlẹ̀ gangan.
kò sí torí pé kò sí ohun tuntun ní abẹ́ ọ̀run.
Ẹ wò, ẹ wò, ẹ mọ́ sọ̀rọ̀ báwọn, ẹ mọ́ sọ̀rọ̀ báwọn. Táwọn èèyàn bá ti ń sọ̀rọ̀ báwọn, nǹkan fẹ́ ṣẹlẹ̀ nu. Nǹkan tuntun ń bẹ lábẹ́ ọ̀run, nǹkan téèyàn ò bá ti rírí, ọ̀rẹ́ mi, nǹkan tuntun ni. Kí ló ṣẹlẹ̀ gangan, dákun?
Ah, ẹ calm down. Ìyàwó yín stillbirth náà bí.
Síbẹ̀ èmi ní síbẹ̀, kí ni síbẹ̀, kí ló ṣẹlẹ̀ gangan sí?
Stillbirth mean pé òkú ọmọ náà bí. Ìgbà tá a máa fi gbọ́mọ yẹn jáde, òkú la gbé jáde.
Ọ̀rẹ́ mi, mo dáràn.
Ah, ẹ try láti
Òkú ọmọ lọmọ Kẹ́hìndé gbé.
Ẹ try láti calm down.
Àwọn bí òkú ọmọ ní ìrántí à.
Ẹ ní sùúrù.
Kí ló fà á tó fi wá bọ́kọ kódà ọmọ Kẹ́hìndé nǹkan tó ń bẹ lálàáfíà? Ẹ dákun, sí mo lè rí.
Ibi tí ọ̀rọ̀ wà gangan ni. Because after tí agbọ́mọ yẹn jáde tá a dẹ̀ ti fún wọn ní treatment. So èmi fẹ́ lọ check wọn ní ward. Ìgbà tí mo máa débẹ̀ mi ò bá wọn. And lẹ́tà tí mo bá lè lè lọ.
Ẹ dákun, kí ni bẹ́ẹ̀ nu lẹ́tà tọmọ Kẹ́hìndé kọ? Ẹ̀yin náà lẹ́ka, ẹ bá ń ka, ẹ bá ń ka fún ìtùlàwá méjèèjì, ẹ bá ń ka, ẹ dákun, ẹ bá ń ka.
Àbùmátàn ìṣẹ̀lẹ̀.
Àyà mi.
Má bínú wípé mo ní láti sá lọ.
Ìbínú eléyìí sọ̀rọ̀.
Sá.
Mi ò plan wípé èmi àti ẹ máa fẹ́ ara wa. Mo kàn fẹ́ gbádùn ara mi nínú ìlú yìí. Àwọn oògùn tí mo lò láti ba oyún yìí jẹ́ ló fà á tí mo fi bí ọmọ yẹn ní òkú. Mo ti tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ayé mi. Mo mọ̀ wípé Ọlọ́run á ṣọ́ ẹ ọ̀nà rẹ ní rere. Mo ti padà sí ìlú Èkó láti tẹ̀síwájú pẹ̀lú ìrìn àjò ayé mi. Ó dàbọ̀.
Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó.
Ẹ̀yin obìnrin.
Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó. Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó. Ọmọ Kẹ́hìndé tó gùn boyún inú jẹ́. Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó. Ọmọ Kẹ́hìndé ò lè lọ Èkó. Ẹ̀yin náà wà hàn yín. Ọmọ Kẹ́hìndé wá wá wá. Ẹ̀ lè lọ o. Ọmọ Kẹ́hìndé wà hàn yín. Bó lọmọ Kẹ́hìndé ṣe ráyè sá.
Ẹ lọ sí ẹ̀sọ́, sẹ́sọ, sẹ́sọ, ó lè ń bẹ́nu ilé ọ̀gá mi, ó lè ń bẹ́nu ilé ọ̀gá mi, inú ilé ọ̀gá mi, inú ilé wa, ó lè wá bẹ́ẹ̀. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀, ẹ máa bọ̀.
Èmi kọ́ ni Kẹ́hìndé. Èmi kọ́ ni Kẹ́hìndé.
Kò ní fẹ́ dénú. Gbogbo olómi lójú kan ló ń sunkún o.
That leads to cerebral edema and cerebral hemorrhage.
Àtàní jẹ́ fàkàrà gbòdìdí ẹni.
She lost her memory and still unconscious.
Wọ́n
We will have to refer her to a psychiatric home
ẹni. Wọ́n wá sọ ní dàgàn alẹ́.
for further treatment. Psychiatric home? Yes. This is serious.
Ayé ló ṣe láti la fi kó lórí.
Very, very serious.
Ayé ṣe kàn ó wẹ̀wù ẹ̀jẹ̀. Àṣírí ìta kò ní fẹ́ dénú.
So this is the end of Kẹ́hìndé. Kò lè gbọ́. Bẹ́ẹ̀ ni kò lè mọ nǹkan kan mọ́. Ha! Ó dẹ̀ yẹ kí Kẹ́hìndé travel out of the country o láti lọ bá ọkọ àfẹ́sọ́nà ẹ̀ ní next week.
Kó má má bínú, ẹ má má fi wá mi.
Ṣé kí n ṣe opportunity fún èmi báyìí?
Ọ̀rọ̀ mi kó má dàbí
Èmi àti Kenny kúkú jọra.
tó kọjá.
Agídí ni àwọn èèyàn fi máa ń mọ ìyàtọ̀ nínú àwa méjèèjì. And she has always been the lucky one. Nísìnyí tó ti wá di òkú ayé. Kí ló dé tèmi kúkú take over identity as Kẹ́hìndé? Kémi dẹ̀ travel lọ bọ́kọ ẹ̀. Kí n dẹ̀ bẹ̀rẹ̀ sí ń gbégbé ayé tuntun. Kí n bẹ̀rẹ̀ sí ń live life as Kẹ́hìndé. While I transfer the name Taiwo to her own sickbed. Oh, I think that's the best option.
Mi lójú kọ́ ló ń sunkún. Ayé fàkàrà kò dídí ẹni. Wọ́n wá sọ ní ìdàgbọ́n wálé. A ò mú mi dàgbà mi fẹ́ tán.
Mo gbé o ẹsẹ̀ bí ẹ ṣàánú mi kọ́ ní Kẹ́hìndé. Ah! Ó parí báyìí. Ó parí báyìí. Mo ti yá wídíwídí lójú orogún o. Ojú wọ̀rọ̀wọ̀ lójú ìyá rẹ̀. Ah!
Egungun sọ máa já lọ́rùn kò ṣeé ṣán.
Ẹsẹ̀ mi ló lọ yìí.
Abáṣẹ́ni jẹ́ ó máa yà lọ́dọ̀ mi.
Àṣírí ọjọ́ pípẹ́ lẹ jẹ́ kó tú báyìí. Ah, ẹ ṣàánú mi. Ìyá yìí jọ bí o. Ẹ ṣàánú mi, ẹ gbà mí. Ẹ gbà mí.
This building has been surrounded by the Nigerian police. You advise to surrender yourself. Drop your weapons and come out slowly with your hands up.
Ọlọ́mọdé àrùn àwọn èmi ló dé tẹ̀lé ọlọ́pàá.
Ọlọ́pàá lẹ́gbẹ̀ẹ́.